Bá jọra wọn la fi ń wéra wọn. Olówó ṣọ̀rẹ́ olówó, a kì í mọ èrè ọ̀rọ̀ tán ká bó nímọ̀ràn jánu. Saidi Rede, Saidi Rede, Saidi Rede náà rè o. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Asáré kú ni. Ẹlẹ́dàá mi mo bẹ̀ o, máa jẹ́ lójú bí ẹgbẹ́ mi ti náwó, mi ò wáyé wà wòrán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Asáré kú ni. Ẹlẹ́dàá mi mo bẹ̀ o, má jẹ́ lójú bí ẹgbẹ́ mi ti náwó, mi ò wáyé wà wòrán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Níbi gíga láàyè mi, Saidi Re mo máa túndé. Ibi orí tí ọpin mélòó nù wá ló lè ṣàlàyé o. Àti wà kọsẹ̀ jáyé ọmọ àti làkú sọ̀wọ́ orí. Nọ́ọ̀fì máa ń sọ pálágẹmọ ti bímọ ẹ̀tàn, àìmọ̀jókù sọ̀wọ́ ẹ̀. Jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ orí mi nítorí mi ti yàn pín o. Dánsákì fọba olúwa mi, ọba tí kò dojú tì mí o. Ló jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín aláàánú mi, pẹ̀kú àdúró tì. Bàbá ni bàbá máa jẹ́ sọ́mọ máa ṣọrí tí iná pè yẹn o. Ìfẹ́ tó so wá pọ̀ nílẹ̀ Yorùbá ló ń finú mi dùn. Béèyàn bá ń ṣe ni lóore ò bẹ́tà kàkìrà fún. Ká fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin aládùúró tí Saidi Re mo ṣe dànsákì, ṣe dáadáa lẹ́wà kẹ̀mí ọ̀la ògùn o. Lórí ọ̀rọ̀ July 1st, Ìgbòho is alive, ẹ kú àdúró tì. Àti ọ̀rọ̀ ilé ayé mi ojú kò ní tìyàn. Ìṣọ̀kan Yorùbá ni wá, ẹ jẹ́ ká so wọ́pọ̀. Ọdọọdún la ó máa ṣe o July 1st yẹn. Dr. Olóyè Sunday Igboho tí kú yẹ lórí wọn. Ìka èèyàn sọ pé òun ò dá wàrà nù, orí wàrà ni ò jẹ́. Orí wàrà ni ò bá bọ́dé o. Olóyè Sunday Igboho akọni wa, akọni wa nílẹ̀ Yorùbá nìyẹn o. Olówó mo bá tán, olówó ọlọ́lá, olówó mo bá, olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Asáré kú ni. Ẹlẹ́dàá mi mo bẹ̀ o, máa jẹ́ lójú bí ẹgbẹ́ mi ti náwó, mi ò wáyé wà wòrán. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn tán dúró. Nígbà tá ń wojú rere, ẹ ò ní fi láburú gba ẹ ṣàmì àṣẹ o. Òun rere la máa bára wa ṣe láyé wa. Ìfẹ́ tó so wá pọ̀ ní tú wa ká. Mo fẹ́ Lọ́wọ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn tán dúró tán nígbà táwọn wojú rere, ẹ ò ní fi láburú gba ẹ̀ṣà mi àṣẹ. Òun rere la máa bára wa ṣe láyé wa, ìfẹ́ tó so wá pọ̀ ní tiwa ká. Ayọ̀mídé Àṣìṣì mi, ẹ̀yin olólùfẹ́ mi ti Libya nìyẹn ò, mo kí ẹ kí ẹ, mo dúpẹ́ o ṣé o. Bọ́lá Tajudeen Rasaki mi, ọmọ wọn níjẹ̀bú Òde, mo kí ẹ kí ẹ, bọ̀dà mi, ẹ ṣé ọjọ́ o. Mr and Mrs Abi Ikoye mi, New York City, mo kí ẹ kí ẹ, màmá mi pẹ̀lú bàbá mi, ẹ kú àdúró tì mí o. Mrs Tawa Kalitu, ìyálóde gbogbo Spain, ṣú ọmọ mi, èèyàn ti ṣáìdì rẹ̀ nìyẹn, kú àdúró tì. Mrs Adéníyì mi, Mrs Adéníyì mi, Olúwakẹ́mi, mo dúpẹ́, ṣé o, US máa náà wà. Mrs Adéyínká mi Akóredé, New York City máa ní màmá wa, mo kí ẹ kí ẹ, mo dúpẹ́, ṣé o. Mr Samuel, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mrs Adéyínká Adénẹ́kan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, màmá mi rè. Mo dúpẹ́ lọ́wọ́ Mrs Thompson, èèyàn tèmi ṣáìdì rè, ẹ kú tọ́jú ọmọ yín nílùú Spain máa náwà tán ti ń jẹ́ gbádùn. Àwọn ọmọ ọkọ Yorùbá mo dárúkọ yẹn, ẹ kú àdúró tì mí o. Mr Túndé ní New York, USA ló wà, èèyàn ti ṣáìdì, ẹ kú àdúró tì mí o. Mrs Dada, mo dúpẹ́ lọ́wọ́ yín, màmá rere nílùú London máa náwà tán ti ń gbé jáyé. Mrs Esther Ògúnnẹ́kọ̀ nílùú London, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúró tì mí o. Mrs Esther Ọlábàmídélé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, UK ní màmá wa nílùú London. Mrs Sumbo ní Texas, ẹ bá mi kí ìyá mi relú, ìyá mi òjò, àwọn ìyá mi dáadáa nìyẹn, ìyá Sáìdì. Chief Mrs Ọmọtọ́ṣọ́ ní Dublin náà wà, aláṣẹ iléeṣẹ́ Summit Foundation, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, màmá mi o, ẹ kú àdúró sí. Mrs Bello mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, màmá ọmọ wọn lákùrẹ́ olóyè mẹ́kùn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, màmá mi o. Mo kí gbogbo all agitators, all good agitators lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Abíọ́dún Mẹ́sìléyà, aláṣẹ iléeṣẹ́ Biomat International, ọ̀gá mi dáadáa, mo kí yín bàbá, ẹ kú wá dúró ti Sáìdì rè o, ọmọ yín, brọ́dà mi Sáìdì Ọlálékan, mo dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n ṣọjọ́ bí fúnyàwó mi, mi ò ní gbàgbé. Bọ́dà Saheed Ọlálékan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn tèmi Saheed rè nìyẹn o. Ẹ bá mi kí godmother mi, godmother mi, ẹni tó lúwa rán sí mi, tó gbé mi kúrò lójú títì, tó kọ́kọ́ sọ mí dolóríire, Mr and Mrs Ayọ̀ Ọlọ́run fẹ́mi o. Àwọn tèmi ní Magodo, mo kí ẹ kí ẹ, màmá mi àti daddy lọ́ọ̀yà barrister tó mo jẹ́ o, àti gbogbo ẹ̀yin tẹ́fẹ̀ẹ́ ká dárúkọ yín, Ọlọ́run mọ́ yín o, ẹ kú àdúró tí Sáìdì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn tí mo kì yẹn lọ notice, kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìkan o, kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìkan. Àwọn tó lọ́wọ́ sí gbèsè ayé mi pọ̀ nínú wọn, àtàwọn tó tún wà ní Yorùbá Nation tá a jọ ṣe July 1st, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú kò ní tì yín o, ojú kò ní tì yín o. Abá mi o, olóyè Sunday Ìgbòho Májàsọ́lá, akíkanjú ọmọ wa nílẹ̀ Yorùbá, mo kí ẹ bàbá mi o, ẹ kú àdúró tí wá nílẹ̀ Yorùbá o. Bàbá mẹ̀kúnnù, bàbá mẹ̀kúnnù, bàbá mẹ̀kúnnù, ẹ kú àdúró tiwa o, a lè gbàgbé yín láéláé nílẹ̀ Yorùbá o. Sunday Ìgbòho ṣá.
Ṣá Ìgbòho ọmọ aládìkún Ìgbòho ṣá Ìgbòho. Sunday mi máa já sọlá mi, ẹ bá mi kí màmá mi rọ́pò mi o. Àti gbogbo àwọn ìyàwó olóríire, ẹ bá ń kí gbogbo wọn pátápátá, torí tí n bá ní kí n máa kìyàn ọjọ́ àmà lọ. Bàbá mi Bánjí Akíntóyè, number one bàbá àgbàlagbà nílẹ̀ Yorùbá, mo kí bàbá mi Dr. Imo, mo kí ẹ, mi ò ní gbàgbé ẹ o. Yorùbá Nation mega rally, ìṣọ̀kan ọmọ Oòduà ní London, gbogbo yín mo kí ẹ kú àdúró ti July 1st yẹn o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn tán dúró tán nígbà táwọn wojú rere. Ẹ ò ní fi láburú gba ẹ̀ṣà mi àṣẹ o. Òun rere la máa bára wa ṣe láyé wa. Ìfẹ́ tó so wá kò ní tú wa ká. Mi ò ní gbàgbé ẹ màmá mi Mrs. Ṣọlá ní UK máa ná wa. Ẹ ṣé ọjọ́, mo dúpẹ́ màmá mi o. Olówó mo bá tán, mi ò máa bó lò tán. Olówó mo bá, mi ò máa bó lò tán. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́. Ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti là, tí ó bá ṣe jẹ́jẹ́, asáré kú ni. Ẹlẹ́dàá mi mo bẹ̀ o, má jẹ́ nájú bí ẹgbẹ́ mi ti náwó, mi ò wáyé wà wòrán. Olówó mo bá tán, mi ò máa bó lò tán. Olówó mo bá tán, mi ò máa bó lò tán. Olówó mo bá, mi ò máa bó lò tán. Olówó mo bá tán, mi ò máa bó lò tán. Èmi Sáìdì rè. Mr Williams, ẹ ṣé ọjọ́, ẹ kú wá dúró tì. Dynamics my producer,